Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tí wọ́n wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Àwọn Fúlàní agbénipa, wọ́n tún ti wọnú ìlú Ọ̀yọ́ báyìí. Oríyọmí Hamzat ti pariwo síta. Wọ́n ní pé wọ́n ṣá àwọn àgbẹ̀ kan ní oko wọn. Wọ́n láwọn Fúlàní yìí dé, wọ́n fẹ́ máa da oko wọn rú. Náà bá sọ fún wọn pé ẹ wá, ẹ lè máa da oko wa rú, ẹ tẹ̀síwájú, ẹ lè máa da oko wa rú. Ní í ṣe làwọn àgbẹ̀ yíjú padà sí wọn. Wọ́n ṣá wọn ní ìṣàkúṣà. Ṣóun náà lẹ́ ń wò lórí screen yìí? Ṣérú eléyìí làwọn máa ṣe nílùú yìí? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la rí tí Sultan Sokoto jáde, kò address any attack, kò address any killings. Only thing tó wà address ni pé social media òun ni terrorist. A dẹ̀ ní àwọn governors Yorùbá, a ní oríṣiríṣi àwọn ọba Yorùbá, kò sẹ́ni tó dìde, kò sẹ́ni tó contest ẹ̀, not until tí Very Dark Man dìde. Ṣé lè wá bójúmu báyìí? Oríyọmí Hamzat ti pariwo, ó ní Sunday Igboho ti ń pariwo kínní tipẹ́ ní pé ká dúró lórí ilẹ̀ wa, káwọn náà dúró lórí ilẹ̀ wọn. Tó bá ní freedom of movement, o ò lè ní freedom of movement kó wọnú ilẹ̀ onílẹ̀, kó violate personal property. Òun náà ni Koiki Media náà pariwo. Wọ́n ní pé dandan ni sẹ́ à ń láti wà ní ilẹ̀ wa. Ṣé lè gan ọ̀wá ti fún wa ní indication pé à ń láti padà sí ilẹ̀ wa? Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìbí àwọn Fúlàní wọ́n ṣe mú àwọn àgbẹ̀ yìí, wọ́n ṣá wọn ní ìṣàkúṣà. Òun náà lẹ́ ń wò ní screen, òun lẹ́ ń wò ní mirror yìí. All right, ẹ jẹ́ ká gbọ́ gbogbo full details látẹnu Oríyọmí Hamzat.
Ìkan nínú àwọn àgbẹ̀ méjì tó wà lóko sì súnmọ́ Fúlàní yẹn láti sọ fún pé lé màlúù ẹ padà, ṣùgbọ́n Fúlàní fàdáyọ, ó sì ń sá ẹni tó tẹ̀lé yẹn. Ẹnì kejì náà, ó wá rí i pé wọ́n fẹ́ sá ìkejì ń pa, ó dìde, ó sáré tẹ̀lé wọn láti gbà kejì ẹ̀ lẹ̀. Wọ́n yíjú sí i, wọ́n sì ń sá òun náà ládàá, ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ́ yẹn lórí ni, ó wá fọwọ́ gbà báyìí. Ẹ mọ̀ pé ẹni tí èèyàn méjì bá ń jà, tẹ́ bá ti rí i pé wọ́n gé lọ́rùn ọwọ́ báyìí àbí wọ́n gé ń bí, ẹ ti mọ̀ pé ibi tó ti ń tàbí wọ́n gé ń bí, ibi tó ti ń defend kán má gé òun lórí ni ló ti náwó báyìí tán ti gé. Gbogbo ẹ̀ lẹ́ máa rí, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin tí wọ́n sá yẹn, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Àwọn tó lè wà ní ìjọ lọ́nà sí. A ti wá dóko ní àárọ̀ Wednesday bẹ́ẹ̀ ni tòun ti sọ. A bá Fúlàní yẹn nínú oko tá à ń gbìn.
Torí tàárọ̀.
Bẹ́ẹ̀ a bá nínú oko tá à ń gbìn lọ́wọ́, wa sọ fún pé a ti gbin oko yìí, kó ẹranko ń bẹ́ẹ̀. Ọba ní tí àwa tí bàbá wa lórí ilẹ̀ ní ipe sí òun ẹran tó ń kò ní jẹun. Àsáwà ní ìkejì sáà lọ bá mo ti bẹ ní àdálẹ́sẹ̀ nù. Ariwo rẹ̀ tí mo wá gbọ́ ó pé ó ti sọ̀rùn ládàá o. Ọ wá họ, àwa tẹ̀lé. Bí mo ti tẹ̀lé tí mo ṣubú báyìí, ọkàn pàjùdà sí mi náà ní bẹ́ mi mọ́lẹ̀.
Ṣé níbi tí wọ́n ti dẹ ẹran rí yẹn tí a ti rẹ́jẹ̀ tó pọ̀ yẹn, wọ́n lọ ti ṣubú tán ti bẹ́ mọ́lẹ̀ àbí? Ó fẹ́ bẹ́ ẹ lórí ni àbí?
Wọ́n fẹ́ bẹ́ mi lórí.
Ló wá fọwọ́ bà. Ọwọ́ yẹn rè ibẹ̀ forward picture ibi tó wọ́ fún tó kùn gan yẹn. Yeah, so.
Ó fẹ́ bẹ́ lórí, ó wá fọwọ́ gbà á. Fúlàní ní ṣé kò rí pé ilẹ̀ bàbá Fúlàní ń bí Yorùbá pé sílẹ̀ bàbá rẹ̀. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ó ti pẹ́ tí Fúlàní ti ń bá wa gbé nípínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní darandaran, wọ́n tún ti gbìnàyà nílùú Ìbàdàn o, ìyún nílùú Ìdó gangan gan ni o. Níbi tí wọ́n ti ṣe ọ̀dọ́mọkùnrin kan tí wọ́n ṣe báṣubàṣu, tó ń ṣá wọ́n ṣá ṣàkàṣàkà, Ọlọ́run ló yọ o. Ó ní orí òun ló fẹ́ rẹ́ bọ́lẹ̀ ẹ̀ kó tó di pé òun dọ̀jẹ̀ tó ń fọwọ́ tó ń fapá gbà á náà bá ṣá ṣàkàṣàkà. Ọ̀rọ̀ ìgbẹnu tán, ó ń lékenkà lóko lóko fa nítorí Ọlọ́run. Àwọn Fúlàní tó wọ́n fọwọ́ lalẹ̀ nílẹ̀ Yorùbá pé ṣé wọn mọ̀ pé lẹ̀ bàbá àwọn làwọn wà ní? Àwọn bàbá àwo ni bàbá abú, bàbá ọ̀ràn kọ́lọ́mù àmà ṣàánú wa. Ẹ wo Alhaji Oríyọmí Hamzat jáde lórí ọ̀rọ̀ yìí, kódà wọ́n fọ́gbà yángàn o, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bẹ́ẹ̀ yẹn mi, ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Ìkànnì Àdàbà tẹlifíṣàn lẹ́wà níbi tá a ti mú wá àwọn ìròyìn yàjó yàjó, ìròyìn ajá àbálẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Àmọ́ fún gbogbo ẹ̀jú tuntun yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ ní tẹ́ ò tí follow àbẹ́ ò tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ ń sàlẹ̀ fọ́nrán yìí, aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Notification bell ni wọ́n pè òun gangan ní màtá yín lólobó nígbà ògbà kúùgbà tá a bá ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ní Ìbàdàn, Ìdó Local Government, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ṣeé ṣe kẹ́ ẹ má rí àwọn fídíò yìí wò lórí Facebook yìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ sí Oríyọmí Hamzat Rescue Mission ní alẹ́ ìní, ẹ̀yin tẹ́ ẹ wò mí Nàìjíríà, ẹ jẹ́ kí n fún yín ní 4 hours, in 4 hours time, in 4 hours time, tẹ́ ẹ bá lọ sí Oríyọmí Hamzat Rescue Mission, ẹ máa rí ńbẹ̀. Ẹ máa rí bí wọ́n ṣe sá àwọn èèyàn ládàá yánnayànna. Ẹ máa rí bí àwọn Fúlàní bí wọ́n ṣe lọ ká àwọn kan mọ́nú oko nìbàdàn, nídòó, tí wọ́n sì fẹ́ pa wọ́n sínú oko wọn. Ẹ máa rí kódà àwọn máa ní Fúlàní coordinator. Nígbà ayé bàbá wa Òjò Lówó tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Hajj, bíi tí mi ò bá ní exaggerate, over 70% àwọn alálàájì tí wọ́n bá bàbá wa Òjò Lówó lọ, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní yìí jẹ́ alábàáṣepọ̀ wa tá a jọ máa ń sọ̀rọ̀ dáadáa, tá a jọ máa ń ṣe, tí a rò wípé èsúró lè pàdídà kó sì máa lé ajá, ṣùgbọ́n èsúró ti pàdídà, ó ń lé ajá o. Èsúró ti pàdídà, ó ń lé ajá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó ti wá yẹ ká wá nǹkan ṣe sí báyìí. Ṣùgbọ́n kí ló jẹ́ kí n sáré tètè sáré wá? Kí ló jẹ́ n tètè sáré wá ni pé mo gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti mú, ẹ jẹ́ n wò bóyá mo lè rí bẹ̀ yẹn, torí pé kò ní dáa kí nǹkan fẹ́nu sọ fún yín. Àwọn òṣìṣẹ́ Oríyọmí Hamzat ní ìjọba ìbílẹ̀ Ìdó, ẹgbẹ́ ṣe mọ̀ pé káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ lóríyọmí Hamzat wà represented, fully represented. Àwọn Oríyọmí Hamzat farm tó wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn Operation Burst tó wà ní Ìdó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much. God bless you, God bless you, God bless you. Àti ẹni tó jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst àti ẹni tí ò jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst náà wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ni pé àwọn Operation Burst yẹn, àwọn ni wọ́n kàn sí àwọn Oríyọmí Hamzat farm, tí àwọn Oríyọmí Hamzat farm náà sì kàn sí wọn. I got the information here in China and I gave them go ahead. Ẹ follow matter yẹn. Immediately ni mo pe PRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn dáadáa ni, a sì máa ṣiṣẹ́ dáadáa. Mo pè é, mo dẹ̀ jẹ́ kó yé wọn pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan tí mo sì ń gbọ́ nìyí o, ẹ dákun o, ẹ tètè bá wá nǹkan ṣe sí o. PRO àwọn ọlọ́pàá ó gbègbèsẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀rọ̀ kan tí ò tí ì fẹ́ yéra wọn tó fẹ́ dàrú tẹ́lẹ̀, mo rò pé nígbà tí PRO àwọn ọlọ́pàá gbègbèsẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìdó, wọ́n fààyè gba àwọn ọmọ Oríyọmí Hamzat láti jọ ṣiṣẹ́ papọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àròyé àti ìgbìyànjú PPRO, wọ́n padà lọ sí inú oko tí wọ́n ti sá àwọn ọmọkùnrin náà ládàá. Wọ́n sì ń rí ipọ́n ìnísọ́jú bá ń lọ, ipọ́n ipọ́n wọ́n ń rí nílẹ̀ẹ́lẹ̀, ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ̀jẹ̀ tí wọ́n rí nílẹ̀ẹ́lẹ̀ kì í ṣẹ̀jẹ̀ màálù, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀jẹ̀ ẹranko, ó jẹ́ ti èèyàn. Ẹ̀hẹ́n, lára tí wọ́n rí nì nígbà tí wọ́n lọ sí orí oko níbi tí ọmọkùnrin náà ṣubú sí nì tí wọ́n ti ń sá mọ́lẹ̀. Tí ó bá jẹ́ fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Operation Burst, àwọn Operation Burst tí wọ́n ya lù wọ́n bẹ̀ yẹn, Operation Burst ló padà rescue àwọn boys yẹn kúrò nínú oko. Tí ó bá jẹ́ pé Operation Burst, ibi tí a bá ti gbé òkú ọmọkùnrin tó ń sọ̀rọ̀ lọ́sítà yẹn nìyẹn, ibi tí a bá ti gbé òkú ẹ̀ nìyẹn. Tí mo bá tí ẹ bá ẹni tó bá mọ WhatsApp number mi, mo ní picture bí wọ́n ṣe sá ọmọkùnrin yẹn yànnà yànnà lọ́wọ́ tí mo lè fi ránṣẹ́ sí yín, sọ pé tẹ́ ẹ bá rí, ẹ lè wò lẹ́ẹ̀mejì, ẹ lè wò lẹ́ẹ̀mejì. Kì í ṣe pé wọ́n sá wọn díẹ̀ o, wọ́n sá wọn yànnà yànnà, wọ́n sá wọn. Ẹ tó bá sì nírọ́ ni, kó jẹ́ ká lọ sí òun lẹ́ ń wo ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin tí wọ́n ń dáko. Bó lè bí ò ṣe ní pa wá, bó ní ìyàn ò ṣe ní wọ̀lú nígbà tí èèyàn kan tó bá ń da oko ẹran tó lọ́ọ́ fi ba oko olóko jẹ́, tó tún wá ń sọ fẹ́ni tó lóko pé ṣé oko bàbá rẹ̀ ló wà ní. Èyí ẹ dákun, àwọn ta ló ó mà ṣe o. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ni pé ajìjàgbara Gani Fáwẹ́hìnmí ò lójú ogun rí, bẹ́ẹ̀ ni ò gbébọn rí, ṣùgbọ́n ajìjàgbara ni. Bá a ṣe lè dákọ̀ Gani Fáwẹ́hìnmí gẹ́gẹ́ bí ajìjàgbara, bẹ́ẹ̀ náà la lè dárúkọ àwọn tí àwọn lọ sójú ogun pé ajìjàgbara làwọn náà. Tí ẹni tó ń lọ sójú ogun ó yàtọ̀ sí ogun ọwọ́ wà, ogun Ìjìjàgbara gbébọn kankan ó wà, ogun ẹnu, ogun ẹnu ó wà. Èyí tí a bá fi rán kálukú láìsí fabricated stories, tó yẹ pé n tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ ni, láìsí story tó lè dá wàhálà lẹ̀ àbí tó lè fa disunity àbí tó lè dá ogun lẹ̀. So n tó dáa ni pé kóníkálukú kó take role ẹ̀. You know, I said it at the beginning of this show that you may come up and be saying some things against me concerning this matter, torí pé ó jọ̀rọ̀ Fúlàní, mo ti yàn fún yín. Ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn rèé. Lẹ́yìn tí Oríyọmí Hamzat tí akarabọ̀ a ti wọ àdúgbò àwọn Fúlàní yẹn o pẹ̀lú ọlọ́pàá, lẹ́yìn ìgbìyànjú PPRO iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval commissioner of police nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval commissioner of police nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fún àwọn ọlọ́pàá ní order láti kọjá lọ sí àdúgbò yẹn níbi tí àwọn Fúlàní yẹn ń gbé. Tẹ́ bá wo bí, ẹ jẹ́ fi bí hàn yín, àgbàdo tí wọ́n ń gbìn tí àwọn Fúlàní yẹn fẹsẹ̀ tú jáde lélẹ́yìí. Ẹ rà àgbàdo ń bì ṣe ti rágbàdo? Àgbàdo tí wọ́n ń gbìn tí wọ́n fẹsẹ̀ tú jáde nìyẹn. Ẹ máa rí full videos of this matter lórí Oríyọmí Hamzat Rescue Mission channel in 4 hours time. Ẹ máa rí mbẹ̀. You see, Yorùbá ní àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Tẹ́ ẹ bá rí ẹ̀rọ ọlọ́wọ́ báyìí, ṣe rí ẹsẹ̀ tí wọ́n so yìí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn ni o. Ṣe rí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna ni o. Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna. Ó kù, ó kù o, ó kù o, ó kù. Ẹ wò wọ́n tún lè lẹ́sù lọ sóko lónìí. Oríyọmí ń ṣiṣẹ́ tiẹ̀. Ṣé àgbẹ̀, ṣé báwọn àgbẹ̀, ẹ wò, ẹsẹ̀ náà ti gé jáì. Ṣé báwọn kan ní ọ̀bàrà dáko táwọn rà tí àwọn, ẹ wò lónìí, wọ́n wọnú abúlé yẹn lọ, wọ́n wọnú abúlé yẹn lọ. Ìwádìí fi yé wa pé àwọn Operation Burst, wọ́n ti gbé Garuba, wọ́n dẹ̀ ti fa Garuba lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ìwádìí tún fi yé wa pé Garuba, bóyá ó gba béèlì ara rẹ̀ tàbí ó lóun lọlé òun padà bọ̀, àsáàrí Garuba. Ìgbà yẹn làwa wá karabọ̀ pé kí ló dé tà ní rí Garuba mọ́? Kí ló dé Garuba ti ń lọ fẹ́ ni lè lọ́wọ́ mú Òsínfẹ̀sọ̀, ọ̀rẹ́ wa PPRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, tá a fi bá sọ̀rọ̀, tó sì bá ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní láyé kò sí tó jọ, ẹ wá Garuba jáde. Àbúrò Garuba tí wọ́n jọ wà lóko tó sáàyàn ládàá, ṣé àmọ̀ pípa táwọn ẹni yẹn wà ní tí wọ́n wà nílé ìwòsàn tán tọ́jú wọn, ó sì tún wà ní ilé tiẹ̀ tí ń ṣe fàájì. Ó wà nílé tí ń ṣe fàájì. Ṣùgbọ́n aṣáàdúpẹ́, nígbà tó ga ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bá wa dá sí, wọ́n ti lọ mú lẹ́sìn. Ó dàbí pé wọ́n sì tún mú bàbá Garuba náà, ẹ̀gbọ́n Garuba náà, wọ́n ti tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n Garuba ti sá lọ. Ẹ̀yin amòfin, ẹ̀yin amòfin, ẹ dákun, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí. Ṣé a lè ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Yes, a lè ṣẹ́gun Fúlàní. Àwọn ọba wa, ṣé wọ́n ṣe tán ká ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Àwọn ni wọ́n dáhùn yùn, kìí ṣèmi. Torí gbà tó di pé Fúlàní lẹ́nu pé sílẹ̀ bàbá rẹ̀ ní fẹ́ntì ń dáko, ìgbà yẹn láfi bi àwọn ọba wa pé ṣé ẹ ti ṣe tán sà? Ẹ kóra yín jọ, ẹ sign communiqué pé ntẹ́yìn ọba fẹnu kò sí rè, kí kálukú ó fún gómìnà lu ìpínlẹ̀ rẹ̀ tó bá nu. Àwọn local securities tó sì wà ní ọ̀dọ̀ yín, ẹ jẹ́ kó yé àwọn ọba, àwọn gómìnà yín pé ẹ ní the support wọn báyìí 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ní sọlá fẹ́fẹ́ táwọn bá nu. Sáà lè ṣẹ́gun Fúlàní payanpayan tí wọ́n jẹ́ tán fẹ́ fi pa wá kú nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ìní àgbẹ̀ ìní ó ti kàwé, a dẹ̀ encourage wa ká padà sínú oko. Ṣùgbọ́n ní oko tí ẹni á padà sí, bí ìgbà tẹ́ tàn wá síjà ẹkùn, tẹ́ fọrún ṣiṣẹ́ lé wa lọ́wọ́ ni, ikú lẹ́ni àlọ́ bá ń bẹ̀. Èyí tí wọn bá sálàdà yẹn náà bá ṣe sálàdà yìí, wọ́n sì sálàdà nínú brain. Bóun náà ṣe máa ń sáyàn ládàá nínú brain? Ó ti ná gbogbo owó tó rí, ó ti fi invest. Nígbà bá tásìkò fún ẹ láti kórè, tó bá dénú oko, wàá rí pé màálù Fúlàní ti jẹ gbogbo tó gbìn pátápátá. It's not a physical damage, but it's a psychological damage tẹ́ pé ẹni yẹn lè má jẹ́ èèyàn mọ́ láyé.
So wọ́n ti sáládà lọ́pọlọ nìyẹn. Ṣáwá lè ṣẹ́gun wọn. Àwọn mọ́gàjì, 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 àwọn olóyè, àwọn olóyè, àwọn èèyàn kànrìnkànrìn láwùjọ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ra màálù fáwọn Fúlàní yìí tó ń bá wọn dà á. Let's hold them responsible. Then hold Oriyomi responsible. Hold everybody like Oriyomi in the society responsible láti play role ẹ̀ ní environment tó bá wà within capacity ẹnìkọ̀ọ̀kan wa. This is my own platform. Kí n play role yẹn ní platform yẹn. Tí mo bá gbọ́rù nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí n má dákẹ́, kí n kígbe, kí n pariwo síta. Támọ̀tẹ́kùn bá mú wọn, tán fà wọn lọ́lọ́pàá lọ́wọ́, ká follow ẹ̀ títí tí wọ́n fi mú débi iwájú òfin. Tá a bá tún déwájú òfin tán, ká mọ̀ kó ti déwájú adájọ́, á sá padà. No, tí àwọn gárúbà ò bá tí ì máa ṣerú eléyìí kan máa jẹ lọ ni wọn àtún ní í ṣe eléyìí. Ká tẹ̀lé títí títí títí. Tá a bá tún wá rí míì lọ́la tó tún jọ, ká tún tẹ̀lé títí tá a fi finá mọ́ wọn, tí wọ́n fi mọ̀ wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ibi tẹ́ ẹ ti ń bọ̀ nìyẹn. Òfin Nàìjíríà fààyè lẹ̀ kí kálukú máa gbé ibi tó wù nínú Nàìjíríà, kò sí restriction, but you have to respect the law of the land. Ibi tí your freedom of movement, ibi tó ti parí ní tẹlómi ti bẹ̀rẹ̀. You cannot tell me because you have freedom of movement, you come into my house, oh, kanlẹ̀kùn, you barge into my house, coming down to my bedroom because of freedom of movement. Fine, there is freedom of movement, but it has limitation. You have to take permission before you come into my property. So kóníkálukú, okay, àwọn olóyè Sunday Igboho, wọ́n kópa tiwọn ní ipa tó dẹ̀ jọjú, tó dẹ̀ nítumọ̀, tó gíríkì, torí pé béèyàn bá jọ ọmọ Yorùbá tí èsè pé ákìlù ẹ̀ sọnù pátápátá, kò ní sọ pé gbogbo pàtí Sunday Igboho kó òdo ni. No, it is not. Kò sódo. Ojú tí wọ́n fi wò ó lè yàtọ̀. Tó bá wò pé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí Sunday Igboho ṣe, ìwọ náà ṣe é tó yẹ kí ìwọ náà ṣe, torí ètò náà ṣe yẹn ní part, ó ní part lára àwọn Fúlàní tí wọ́n fẹ́ ba Ìbàràpá. At least wọ́n wá wọ́n calm down, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù as at that particular time. Even till now, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù. So a lè má lè ṣe gbogbo tá a fẹ́ lẹ́ẹ̀kan náà, a lè má lè ṣe lẹ́ẹ̀kan náà, a lè kọ́kọ́ rákòrò ká tó rìn bọ́, a gbọ́dọ̀ dúró lójú kan náà. The question is, ǹjẹ́ mi ń kópa tèmi? Ǹjẹ́ wọ́n ń kópa tiẹ̀? Àbí a kàn sọ̀rọ̀ lásán? Because this part of the world, nílẹ̀ Yorùbá wa yìí, ọ̀rọ̀ nìkan ni, no action. Àtẹ̀bẹ̀rù kújù, àti bẹ̀rù kújù, wọ́n náà máa fẹ́ kú ikú alẹ́ mọ́yàn. Ẹ̀ ikú, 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 ikú sẹ́yìn ní ikú ni, ẹ̀yin làṣàrà ìlú ni. Àwọn pa o, àwọn pa o, ẹ̀yin olóṣèlú pa o, ẹ̀yin ìjọba pa o, ẹ̀yin ẹgbẹ́ kí ló dé? Bí wọ́n bá pa wá kú náà ni. Wọ́n àdẹ̀ lè pa wá bọ́jọ́ tí a dá ò bá pé. Let's do the needful. Ilẹ̀ Yorùbá, bóyá approach right o, bóyá approach wrong o, only God knows. Etí ìbá máa ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State báyìí bí Sunday Igboho ọba gbégbèsè tó gbéńgbà yẹn, bóyá bá a bá ríru Sunday Igboho ní Ondo nígbà náà náà ni, ó ṣeé ṣe kí n ti ṣẹlẹ̀ lóńdó lónìí ọmọ ṣẹlẹ̀ ńbẹ̀. Yes, ẹ̀yin ẹ láì tí lè máa support mi o, ọgbọ́n yàbí ọ̀nà o, ìlú tá a máa ń lù yẹn olójú iwájú onítẹ̀yìn o, wọ́n níbi tí nǹkan kan máa kọjú sí o, fine, but me, I will just say it. Even if I don't support you, even if I support you, I will just say it the way I see it. Àkùdẹ̀mí pé mo ṣe sọ yẹn ló dáa jù, but má sọ pé ni ò dáa rárá, torí pé wọ́n ló wò pé ò dáa, èmi lè wò pé ó dáa. Tèmi náà bá dẹ̀ wò pé ò dáa, ó lè dáa lọ́dọ̀ tiẹ̀. But what I know ni pé at least wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù tí wọ́n lè sọ pé ó ń bọ̀ o, táwọn náà rò lẹ́ẹ̀mejì. Ta ni wọ́n lè sọ pé ó ń bọ̀ tí Yorùbá, tí àwọn Fúlàní ó rò lẹ́ẹ̀mejì before now? Ta ni lè sọ pé ó ń bọ̀ tí wọ́n rò lẹ́ẹ̀mejì? So tó bá yẹ pé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbà forí yọmí tán tinú tòde, ẹ̀yin ti dó, ẹ ṣe, ẹ ṣe sẹ́yìn, iṣẹ́ ńlá lẹ ṣe. Ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin náà ó yá, ẹ dìde. Anytime tẹ́ bá ti rí i pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n fẹ́ dọwọ́ bò mọ́lẹ̀, ẹ já follow ẹ̀ tí Gárúbà ó fi dágojì, á follow ẹ̀ ni. Tí ò bá jẹ́ pé akẹsẹ̀ bọ̀rọ̀, Gárúbà ò ní sálọ náà. Information tó tẹ̀ mí lọ́wọ́ jẹ́ kó yé mi pé kódà nígbà àwọn dé police station, kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ́ ń bẹ̀. Kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ́ ń bẹ̀. Wọ́n dà mọ̀ pé bí ìgbà tó yẹ pé wọ́n ti ń gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀, tán gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀. Nígbà tí èèyàn bá ti mọ pé tóun bá dáràn yìí, ètò òun fi tán nìyí, yóò wá wé tí ó fi tán ọ̀ràn yẹn pẹ̀lú ọ̀nà tó fẹ́ dá, kí ni benefit tí ó rí bẹ́ẹ̀. Tó bá ti wá rí pé benefit tó ń rí bẹ́ẹ̀ ó ga ju ètò òun fi tán ọ̀ràn yẹn lọ, yóò máa dáràn yẹn lọ nínú àwọn. But tá a bá ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ti di public matter, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Lábẹ́ ìṣèjọba Engineer Abiodun Olúṣèyí Mákindé kò condone irú nǹkan báyìí. And tẹ́ bá sọ pé condone ẹ̀, I want to see that as a political statement, of which I will never agree to, because ẹ̀ tí ìmú Fúlàní kan tó sáyẹn ládàá tí Ṣèyí Mákindé pé ẹ fílẹ̀ kó máa lọ, tàbí kọ́ jẹ́ pé special adviser to governor security ó sáré dìde pé ẹ fílẹ̀ kó máa lọ o, bóyá torí pé a fẹ́ dìbò àbí torí nǹkan kan o. Mi ò gbọ́ yẹn. Tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ ń gbọ́. I will say it. But àwa gangan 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 gangan, àwa gangan gangan gangan, àwa dákẹ́. Ìjọ Gárúbà ti ń dalẹ̀ ẹrú nídùú ńbẹ̀ yẹn, tí lé àwọn olóko kú olóko pé màálù ń fẹ́ jẹ, mélòó nù yín ló já gbọ́ tí wọ́n ń túlẹ̀? Báyìí pé lóòótọ́ ni wọ́n ń túlẹ̀. I don't want to believe that, because if you see something, say something. You can't just be keeping quiet káyìn ẹ̀rẹ́ máa bàjẹ́ lọ. Who does that? Àwa láṣẹ láti lọ sí any part of the world, any part of the or even in Nigeria, láti lọ ṣe nǹkan tí kò bá òfin ìlú wọn mú bẹ́ẹ̀ ni. Báwo ni àgbẹ̀ tí ń roko lóko inú ṣe wà defeated nígbà tó gúndógun àdá pẹ̀lú Fúlàní tí ń da màálù? Ṣé bí àgbẹ̀ yẹn ló yẹ kó rí àdá lò ju Fúlàní lọ? Níbo ni Fúlàní ti rí àdá tó fi sá àgbẹ̀ mọ́lẹ̀? Níbo ni Fúlàní ti rí àdá? Because tí mi bá rí pé wọ́n sá àwọn àgbẹ̀ yẹn mọ́lẹ̀, I will not believe pé lóòótọ́ ni Fúlàní sá wọn mọ́lẹ̀. Ó yẹ ká sọ pé kóńdó wọn fi sá na àwọn ni, kí àgbẹ̀ wá lo àdá bọ́ àrí àpá kankan lára Fúlàní. Ara àgbẹ̀ iná rí lọ́sípítù, Fúlàní oúnjẹ ó mu nínú ilé rẹ̀. Gbà tí kejì tí mo rí bọ́ ọ̀sá lọ, bó ṣe mórí bọ́ yẹn, ó yẹ ká question mi mórí bọ́ yẹn. Come on my YouTube channel, 4 hours time. In 4 hours time, all these pictures, you will see it. In fact, láti lè follow matter yìí dáadáa kọjá bó ṣe bá ṣe wí, bá ṣe rò ó láti, because nígbà tá a dé police station, wọ́n release àwọn boys mi pé kán máa lọ, àwọn take care of. Tí àwọn ẹ bá dẹ̀ lọ tán, lọ béèrè where about matter yẹn, wọ́n lè má dá wọn lóhùn, wọ́n lè má sọ nǹkan kan, wọ́n lè ní kinní kan kọ́ bọ̀ jẹ́ pé wọ́n ti fi ẹni tó sá àwọn ẹni gan ládàá sílẹ̀. We need to know and láti máa follow ẹ̀. Mo trust iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ọ̀gá ọlọ́pàá iná ló pàṣẹ pé kí wọ́n lọ follow matter yẹn up. Tí ò bá ní interest ni, they will not do that. But trust yẹn ò tó. Bí mo ṣe sọ ìtẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ẹ sì wá ìpínlẹ̀ Ọ̀yọ́, àbẹ̀mọ ọlọ́pàá ń bẹ, àbí anything tá a bá lè ṣe, anywhere you are in the world, let's start making calls, let's start making calls, let's start making calls, let's start pressing button. Ẹ jẹ́ ká máa fojú wọn winá. This Garuba must not go unpunished, and his brother tó sá àwọn èèyàn ládàá. Forget àwọn ọmọ wa náà sá ládàá, forget ilẹ̀ Yorùbá, forget kìnnì kan, even in Nigeria, tó bá ṣe Yorùbá náà lọ sá Haúsá ládàá, we won't take that, we won't take that. Ẹnìkan ò kàn lè sọ gbogbo ilẹ̀ dílẹ̀ bàbá rẹ̀ kó o wá máa bẹ́yàn ládàá nítorí màálù. Ah, nonsense!